Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ 13 oṣù kejì ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ayọ̀ ìrètí. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 5. Ìrètí kì í sì í dojú tini, nítorí a ti tan ìfẹ́ Ọlọ́run ká wa lọ́kàn láti ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́ wá tí a fi fún wa. Róòmù orí 5 ẹsẹ̀ 5. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 150 ẹsẹ̀ 5 dé 7. Psalm 130 verses 5 to 7. Orin Dáfídì orí 150, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 5 títí dé 7. Èmi dúró de Olúwa, ọkàn mi dúró, àti nínú ọ̀rọ̀ rẹ̀ lé èmi ń ṣe ìrètí. Ọkàn mi dúró de Olúwa ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ, àní ju àwọn tí ń ṣọ́nà òwúrọ̀ lọ. Ẹsẹ̀ 7, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ísírẹ́lì, ìwọ ní ìrètí ní ti Olúwa, nítorí pé lọ́dọ̀ Olúwa ni àánú wà, àti lọ́dọ̀ rẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ìdáǹdè wà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Olùrànlọ́wọ́ mi ń bẹ láàyè, kò sì yí padà, bí a ti rí nínú ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 8. Òun ni Alpha àti Omega, ìpilẹ̀ṣẹ̀ àti òpin, ẹni tí ó ti wà tí ó sì ń bọ̀ wá, bí ìwé Ìfihàn orí 1 ẹsẹ̀ 8 ṣe sọ fún wa. Ó ti ràn mí lọ́wọ́ débi tí mo dé lónìí, yóò sì ràn mí lọ́wọ́ títí dé òpin. Èyí ni ìrètí mi àti ìgboyà mi. Kí ènìyàn wà láì ní ìrètí ó léwu. Má ṣe sọ ìrètí nù. Nínú ìwé àwọn Ọba Kìíní orí 19 ẹsẹ̀ 1 sí 8, nígbà tí àwọn nǹkan kò lọ ní ọ̀nà tí Èlíjà retí pé yóò lọ, ó ní kí Ọlọ́run pa òun. Ṣùgbọ́n nínú ìwé àwọn Ọba Kìíní orí 21 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 21, ìwọ yóò rí ní ẹsẹ̀ 20 pé Áhábù, ẹni tí ó ti ń sá fún, sọ fún un pé, ǹjẹ́ o ti rí mi, ìwọ ọ̀tá mi? Èyí tí ó lépa Èlíjà wá di ẹni tí ó ń sá fún Èlíjà. Ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, gbogbo àwọn tí ó ń lépa rẹ yóò máa sá nígbà tí wọ́n bá rí ọ ní orúkọ Jésù. Àmín. Má ṣe jẹ́ kí ẹnikẹ́ni sọ fún ọ pé ọ̀rọ̀ rẹ ti kọjá àtúnṣe. Àwọn kọ́ ni Ọlọ́run rẹ, kì í ṣe àwọn ni ó mú ọ débi tí o dé lónìí. Tí wọ́n bá sọ pé ó ti pẹ́ jù fún ọ, sọ fún wọn pé àwọn kọ́ ló ń ṣàkóso ìgbà. Ọlọ́run ni ẹni tí ó ń ṣe àkóso ìgbà àti àsìkò, kò sì mú ọ débí láti já ọ kulẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ àpótí ìṣúra ìrètí. Nígbàkúùgbà tí ọ̀rọ̀ kan bá dàbí ẹni pé kò sí ìrètí, kéde ọ̀rọ̀ rẹ̀. Ó ti sọ pé bí ó tilẹ̀ jẹ́ pé o kéré nísinsìnyí, ìgbẹ̀yìn rẹ yóò tóbi gidigidi, bí a ti rí nínú ìwé Jóòbù orí 8 ẹsẹ̀ 7. Ọ̀rọ̀ rẹ̀ tún sọ pé kò sí ohun tó ṣòro ṣe fún un, bí a ti rí nínú ìwé Lúùkù orí 1 ẹsẹ̀ 37. Níwọ̀n ìgbà tí Ọlọ́run wà nínú ayé rẹ, gbogbo kò ṣeé ṣe yóò di ṣíṣe ní orúkọ Jésù. Àmín. Ó ti ṣèlérí láti bùkún ọ àti láti sọ ọ́ di púpọ̀ àti ọmọ rẹ gidigidi, Bí a ṣe rí nínú ìwé orin Dáfídì orí 165 ẹsẹ̀ 14, Psalm 115 verse 14. Ó tún sọ fún ọ pé níwọ̀n ìgbà tí ò ń tẹ̀lé ní ìdúróṣinṣin, ìgbẹ̀yìn rẹ máa ní àlàáfíà. Bí ìwé orin Dáfídì orí 37 ẹsẹ̀ 37 ṣe sọ. Ìwé Róòmù orí 15 ẹsẹ̀ 13 wípé, ǹjẹ́ kí Ọlọ́run ìrètí kí ó fi gbogbo ayọ̀ òun àlàáfíà kún yín nígbà gbogbo, kí ẹ̀yin kí ó lè pọ̀ ní ìrètí nínú agbára Ẹ̀mí Mímọ́. Róòmù orí 15 ẹsẹ̀ 13. Ọlọ́run ìrètí ni Ọlọ́run. Nígbà tí ó bá fún ènìyàn ní ìrètí, ó máa ń fi ayọ̀ kún àti àlàáfíà. Ní iwájú rẹ̀ ni ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ wà, bí ìwé orin Dáfídì orí 16 ẹsẹ̀ 11 ṣe sọ. Olùfẹ́, ohunkóhun tó bá mú ọ sọ ìrètí nù kì í ṣe ti Ọlọ́run. Ó fẹ́ gba ayọ̀ rẹ kúrò kí ó sì mú ọ sọ àlàáfíà rẹ nù ni. Má ṣe gbà á láàyè. Dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run kí o sì wọ aṣọ ìyìn rẹ̀. Mo gbàdúrà lónìí pé ìwọ yóò gba ìròyìn ayọ̀ tí yóò mú kí o kún fún ìrètí àti ayọ̀ ní orúkọ Jésù. Àmín. Kókó inú ọ̀rọ̀ yìí: má ṣe sọ ìrètí nù. Ọ̀rọ̀ Ọlọ́run nípa ohunkóhun tí ò ń là kọjá ó kalẹ̀ títí láé, kò yí padà. Ọlọ́run kò mú ọ débí láti já ọ kulẹ̀. Ọlọ́run kò ní já ọ kulẹ̀. Lo àsìkò tó jọjú lónìí láti ka àwọn ìlérí Ọlọ́run lórí àwọn ìlàkọjá rẹ yẹn tí o ti rò pé kò sí ìrètí mọ́. Wá àwọn ìlérí Ọlọ́run kí o sì dúró lé wọn lórí. Ọlọ́run yóò mú ìlérí rẹ̀ ṣẹ fún ọ ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Númérì orí 14 àti orí 15 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin ìgbàgbọ́ mi dúró lórí. Tí o kò bá ì tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.